Kàn wo Sunday Igbòho kó trend lórí Yorùbá Nation tó ń béèrè fún. Amòfin àgbà Monday Ubani ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Amòfin àgbà Monday Ubani SAN ti sọ pé olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ìgbòho kàn ń fi àkókò rẹ̀ ṣòfò lásán lórí ìwé tí ó kọ sólóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì láti dá sí ọ̀rọ̀ ìdásílẹ̀ orílẹ̀-èdè ẹ̀yà Yorùbá. Lópin ọ̀sẹ̀ tó kọjá ní ajìjàǹgbara ọmọ Yorùbá ní Ìgbòho ṣàkọ̀wé sí olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ amòfin àgbà Ubani sọ fún BBC Yorùbá wípé bóyá Ìgbòho fẹ́ káwọn ènìyàn mọ̀ pé òun ṣiṣẹ́ tí wọ́n gbélé òun lọ́wọ́ ló jẹ́ kó gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀, nítorí ó ní láti kọ̀wé sí ibi tí ó yẹ lórí irú ọ̀rọ̀ báyìí tí ó bá ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá nítòótọ́. Ìwé tí Ìgbòho kọ yìí dàbí ìgbà tí ènìyàn kọ lẹ́tà ìfẹ́ sí olólùfẹ́ rẹ̀ ni o. Àmọ́ amòfin àgbà Ubani ṣàlàyé wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ Gẹ̀ẹ́sì kò lágbára kankan láti ṣe ohunkóhun lórí nǹkan tí Sunday Ìgbòho ń béèrè fún. Ubani sọ pé ìbéèrè tó yẹ kí àwọn ènìyàn béèrè ni pé èèyàn mélòó nínú àwọn ọmọ Yorùbá ló fẹnu kò wípé kí Ìgbòho ṣojú àwọn kó tó di pé ó kọ lẹ́tà ìyapa orílẹ̀-èdè Yorùbá kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò ṣeé ṣe kí Ìgbòho sọ pé gbogbo ọmọ Yorùbá ni òun ṣojú lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ubani sọ pé níwájú àjọ ìṣọ̀kan àgbáyé UN ló yẹ kí Ìgbòho kọ irú ìwé bẹ́ẹ̀ sí. Pẹ̀lú ìgbésẹ̀ tí Ìgbòho gbé yìí, ńṣe ló kàn ń wò kó trend lásán, gẹ́gẹ́ bí amòfin àgbà náà ṣe sọ. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.